The Lord God said, "It is not good that the man should be alone."
Ó ní Olúwa Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà kí ó máa nìkan gbé.
God saw everything that He created, that it was very good.
Ọlọ́run rí pé ohun gbogbo tó ń gbá òun náà ló dára.
But when He looked at Adam in the garden, He said, "Ah, it is not good.
Ṣùgbọ́n nígbà tó wo Ádámù nínú ọgbà Édẹ́nì, ó ní "Ah, ah, eléyìí kò dára o.
It is not good for this man to be alone."
Kò dára fún ọkùnrin yìí kó máa nìkan gbé.
And when God says something is not good,
Bí Ọlọ́run bá sì sọ pé nǹkan ò dára,
brethren, it means it is bad.
ẹ̀yin ará, ó túmọ̀ sí pé nǹkan náà burú jáì.
It is bad for you to be alone.
Nǹkan náà burú jáì fún ọ láti máa dágbé.
Some of us are married.
Ọ̀pọ̀lọpọ̀ wa la ti ṣe ìgbéyàwó.
You have a wife.
O ní aya.
God has given you a wife.
Ọlọ́run ti fún ọ láya.
And yet many of us are operating alone.
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wa là ń dá nǹkan wa ṣe.
Some of us are very, very stubborn.
Ọ̀pọ̀lọpọ̀ wa la jẹ́ olórí kunkun.
The devil has given us minds that are contrary to the mind of God.
Sàtánì ti fún wa ní èrò ọkàn tó jẹ́ kó lòdì sí ti Ọlọ́run.
There are husbands that will not even consult their wife.
Àwọn ọkọ wà tó jẹ́ pé wọn ò tiẹ̀ ní sọ nǹkan kan fún aya wọn.
They go one direction, the wife goes another direction.
Àwọn lọ ní ọ̀nà tiwọn, aya wọn náà lọ ní ọ̀nà tirẹ̀.
But God is saying here, it is not good.
Ṣùgbọ́n Ọlọ́run sọ ní pé kò dára.
Some of you will say, "It is good for me.
Àníkà ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ó dára fún mi o.
At least I am doing very fine.
Àṣebí mo gbogbo sàn dára fún mi.
My wife is not wise.
Aya mi ò gbọ́n.
If you tell her now, the thing will not work.
Tó o bá ti lè sọ fún báyìí, nǹkan tí mo fẹ́ ṣe yìí kò ní ṣiṣẹ́.
Ah. Are you smarter than God?
Tó o fẹ́ sọ pé o jáfáfá ju Ọlọ́run lọ ni?
What God is saying is not good is what you are saying it is good.
Ohun tí Ọlọ́run sọ pé kò dára, òun ni wàá sọ pé ó dára.
God is saying here it is bad for you to be alone.
Ọlọ́run sọ ní pé ohun tó burú ni fún ọ láti máa dágbé.
Adam was in the garden.
Ádámù ó wà nínú ọgbà Édẹ́nì.
He was eating alone.
Ó ń gbà jẹun ni.
He was dancing alone.
Ṣe ló ń dájó.
He was talking to himself alone.
Ó ń sọ̀rọ̀ fún ara rẹ̀ nìkan.
He was planning alone.
Àti ló ń pinnu fún ara rẹ̀.
The great work in the garden.
Iṣẹ́ ńláńlá tó wà nínú ọgbà.
He was doing everything alone.
Òun nìkan ló ń dá gbogbo iṣẹ́ náà ṣe.
He was taking decision alone.
Òun ló ń ṣe ìpinnu nìkan.
The ministry he was running everything alone.
Iṣẹ́ ìránṣẹ́ tó ń ṣe, òun nìkan ló ń dá ṣe.
And that's the way many of us are living our lives.
Ọ̀pọ̀lọpọ̀ wa bá sì ti ń gbé ayé wa gan lélẹ̀.
There are wives that build houses and the husband will not know at all.
Àwọn aya wà tó jẹ́ pé wọ́n kọ́ ilé tí ọkọ wọn ò sì mọ̀ sí rárá.
There are husbands that will treat their sister, their mother, give them something, and the wife is not aware.
Àwọn ọkọ wà tó jẹ́ pé wọ́n á fún ìyá wọn àti àwọn àbúrò wọn, wọ́n á fún wọn ní nǹkan tí aya wọn ò sì mọ̀ sí.
There are wife husbands that are taking salary. The wife doesn't know how much they are earning.
Àwọn ọkọ wà tó jẹ́ pé wọ́n ń gba owó oṣù tí aya wọn ò sì mọ̀ pé èló báyìí ni wọ́n ń gbà.
He says, "Spend your own money, I spend my own money."
Wọ́n ní wò ó jọ ń ná owó tirẹ̀ ò jẹ́ kémi náà ná tèmi.
"Daddy, how much are you earning?" That's not your own headache.
Àbíá owó èló lẹ̀ ń gbà, ìwọ kì í ṣe ìfọ́rí tirẹ̀ o.
God is saying it's not good.
Ọlọ́run sọ wípé eléyìí ò dára.
The author of marriage, he saying it is not good.
Olùpilẹ̀ṣẹ̀ ìyàwó sọ pé eléyìí ò dára.
When you buy a refrigerator, you say, "My refrigerator."
Nígbà tó bá ra fìríìjì wá ní fìríìjì tèmi lélẹ́yìí.
When you buy a car, "My car," not our car.
Tó bá ra mọ́tò wá ní mọ́tò mi ni, kì í ṣe mọ́tò wa.
You are building a house, you say, "This is Mr. Popoola's house."
Ò ń kọ́ ilé rẹ̀, ó sọ pé arákùnrin Pópóọlá ló nílé yìí.
Even when it comes to the children, the two of you get back to the children, you say, "My children."
Nígbà tó bá tiẹ̀ sí ọ̀rọ̀ àwọn ọmọ, ẹ̀yin méjèèjì lẹ́bí ọmọ, ó sọ pé ọmọ mi.
God is saying here, it is not good.
Ọlọ́run ó sọ ní yìí pé ó ní kò dára.
Not good
Kò dára
for you to be alone.
fún ọ láti máa nìkan gbé.
Do you know there are husbands and wives that have different beds?
Ǹjẹ́ o mọ̀ pé àwọn ọkọ àtaya kan wà tó jẹ́ pé wọ́n ní bẹ́ẹ̀dì ọ̀tọ̀ọ̀tọ̀?
Not even only that, they sleep in different rooms.
Kì í tiẹ̀ ṣe lẹ́ẹ̀nìkan, wọ́n tún ní yàrá ọ̀tọ̀ọ̀tọ̀.
So in the night, they are alone.
Ní òru wọ́n dá wà.
They say, "This is the way I want it.
Wọ́n ní bí mo ti fẹ́ lélẹ́yìí o.
Go away to the other room with your children.
Wọ́n máa lọ sí yàrá, máa lọ sọ́dọ̀ àwọn ọmọ rẹ̀.
I can't tolerate all this noise."
Èmi ò lè farada gbogbo ariwo tí mò ń gbọ́ wọ̀nyí.
God is saying here, it is not good for man to be alone.
Ọlọ́run ó sọ níhìn yìí. Ó ní kò dára fún ọkùnrin náà láti máa nìkan gbé.
Now, you see, something about life is this.
Àtẹ mọ̀ kankan nípa ayé tí à ń gbé yìí pé
God is the author of marriage. You are not the one.
Ọlọ́run Ọlọ́run gan ni olùpilẹ̀ṣẹ̀ ìgbéyàwó, kì í ṣe ìwọ.
I am not the author of marriage.
Èmi kọ́ ni mo fi ìgbéyàwó lélẹ̀.
When we begin to run our marriage contrary to the way God says it should be run, you will have problems.
Tó o bá ti bẹ̀rẹ̀ sí ṣe ìgbéyàwó rẹ lòdì sí ọ̀nà bí Ọlọ́run sọ pé kó o ṣe, ó ń lọ sínú wàhálà.
There is no way you can reach your full potential.
Kò sí ọ̀nà tó lè fi dé gbèdéke tí Ọlọ́run fẹ́ kó o dé.
So God says it is not good
Ọlọ́run sọ pé kò dára láti máa dá nìkan gbé.
to be alone. Adam was alone.
Ádámù ó dá nìkan gbé.
There was no wife at this time.
Kò tiẹ̀ sí aya ní ìgbà yìí.
But what I am saying now is that some of you are even married, yet you are alone.
Ṣùgbọ́n tí mo tiẹ̀ ń sọ ni pé ẹ̀yin kọ̀ọ̀kan ti ṣe ìgbéyàwó, síbẹ̀ ẹ̀ ń dágbé.
There is a curse attached to that.
Ègún wà tó ń tẹ̀lé nǹkan báyìí.
You see, you can't become all that God has destined you to become when you are walking in different directions.
O ò lè jẹ́ ohun gbogbo tí Ọlọ́run fẹ́ kó o jẹ́ nígbà tẹ́ ẹ bá rìn lòdì sí ara yín.
Then God says, "I will make."
Ọlọ́run wá sọ pé èmi ò ṣe.
Everybody say, "I will make."
Gbogbo ènìyàn sọ pé èmi ò ṣe.
I will make.
Èmi ò ṣe.
Do you see something here?
Ǹjẹ́ a rí nǹkan kan ní èyí?
It's God who made a help meet for Adam.
Ọlọ́run ló ṣe olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún Ádámù.
God went to prepare a woman for him.
Ọlọ́run ló lọ láti lọ ṣètò obìnrin fún un.
And he said, this woman is to be an help.
Ó ní obìnrin yìí ó ní láti jẹ́ ìrànlọ́wọ́.
Help.
Ìrànlọ́wọ́.
Not to come and compete with him.
Kì í ṣe pé láti wá láti máa fagagbága pẹ̀lú rẹ̀.
This woman is not coming to drag him down.
Obìnrin yìí kì í ṣe pé kó wá kó tún wá fà á sẹ́yìn.
This woman is not coming to be a burden.
Obìnrin yìí kì í ṣe pé kó wá wá kó tún wá jẹ́ wàhálà fún un.
You see, it's out of the love of God that God decided to make a help meet for him.
Láti inú ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run ti pinnu láti mú olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún un.
Is to help him to maximize his life.
Láti ràn án lọ́wọ́ ni kó máa lè jẹ́ kí ayé rẹ̀ kó wà ní àbámu.
Marriage Marriage is to help us reach our full potential in God's purpose and plan for our lives.
Ìgbéyàwó ni láti ràn wá lọ́wọ́ ká lè dé ẹ̀kúnrẹ́rẹ́ ìpinnu Ọlọ́run àti ti Ọlọ́run fún ayé wa.
I will make an help.
Ó lẹ́mi yóò sì ṣe olùrànlọ́wọ́.
Somebody that will help him.
Ẹni tí ó ràn án lọ́wọ́.
This is wonderful.
Eléyìí jẹ́ àgbàyanu.
Then a help meet for him.
Ó ní olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀.
Help that is fit for him.
Olùrànlọ́wọ́ tó dára fún un.
Glory be to God in the highest.
Hallelujah.
The word meet there means it means suitable for him.
Tó dàbí rẹ̀ yìí ó túmọ̀ sí pé èyí tó dùn mọ́.
To meet, help meet. The word meet here that will be fitting into him.
Èyí tó dàbí rẹ̀ yìí ó túmọ̀ sí pé èyí tí ó bá mu.
I hope women have seen their responsibility here.
Mo rò fáwọn obìnrin ẹ ti rí ojúṣe yín ní.
Because many of us think that the reason why we marry is just to enjoy our life.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa la rò pé bí a ti ń ṣe ìgbéyàwó náà ni pé ká kàn gbádùn ara wa lásán.
And there are many women that do not know that they are supposed to help their husband.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin sì wà tó jẹ́ pé wọn ò mọ̀ pé ṣe ló yẹ káwọn ran ọkọ àwọn lọ́wọ́.
So they say they have their own ministry. The husband has his own.
Wọ́n ní àwọn níṣẹ́ ìránṣẹ́ tàwọn o, ọkọ wọn náà ní tiwọn.
You are supposed to team up with your husband.
Ṣe ló yẹ kó o fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọkọ rẹ.
God has sent you like the Holy Spirit, who is the helper, to help that man become all that God has destined him to become.
Ọlọ́run ti dá ọ gẹ́gẹ́ bí ẹ̀mí mímọ́ tí ń ṣe olùrànlọ́wọ́ láti gbárùkù ti iṣẹ́ náà tí Ọlọ́run fi fún ọkọ rẹ.
You are not out to be competing with him.
Kì í ṣe pé a dá ọ pé kó o máa fagagbága pẹ̀lú rẹ̀.
You are not there to say, "He doesn't take care of me."
Ó wà níbẹ̀ kó sọ eléyìí ò ṣètọ́jú mi.
It's God that will take care of you.
Ọlọ́run gan ni ó ṣe ìtọ́jú rẹ̀.
Your ministry is that man.
Iṣẹ́ ìránṣẹ́ tó o ní gan òun náà ni ọkùnrin.
And your ministry is the ministry of helper.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ ìránṣẹ́ rẹ iṣẹ́ ìránṣẹ́ olùrànlọ́wọ́ ni.
I pray that all our women will understand this in the name of Jesus Christ.
Pé gbogbo obìnrin wa òun náà ni wọ́n lóye ohun tá à ń sọ yìí ní orúkọ Jésù.
You are not supposed to drag that man down.
Kì í ṣe pé kó o máa fọ ọkùnrin yìí títí tí ó fi ṣubú.
You are not supposed to be nagging him.
Kì í ṣe pé kó o wá máa kù sí i.
You are not supposed to neglect him.
Kì í ṣe pé kó o wá pa á tì sí apá kan.
You are not supposed to ignore him.
Kì í ṣe pé kó o má dá sí rárá.
That is one very important ministry that you have before God.
Eléyìí jẹ́ iṣẹ́ ìránṣẹ́ kan tó ṣe pàtàkì tó o ní ní iwájú Ọlọ́run.
You are not supposed to manipulate him.
Kì í ṣe pé kó o máa ṣe àyídáyídá rẹ̀.
Or to force him, always want to force your will upon him.
Tàbí kó o máa mú ní tipátipá, o sáfẹ́ kí ìfẹ́ tìrẹ kó wá sí ìmúṣẹ lórí ayé rẹ̀.
You are not supposed to dominate him.
Kì í ṣe pé kó o wá máa ṣàkóso rẹ̀.
When you do that, you are not fulfilling God's dream for your life.
Tó o bá ti ń ṣe léyìí, o ò máa mú ìran àti àlọ́ Ọlọ́run ṣẹ lórí ayé tìrẹ.
There are wives that just want to dominate.
Àwọn aya kan wà, wọn ló sáfẹ́ máa ṣàkóso sá.
Whatever they say is the final.
Ohunkóhun tó bá ti sọ, òun náà lábẹ́gẹ́.
I want you to know you are not fulfilling God's will for your life.
Mo fẹ́ kí o mọ̀ pé o máa mú ìpinnu àti ìfẹ́ Ọlọ́run ṣẹ lórí ayé tìrẹ.
The Bible says here, the woman was created, was going to be brought as a helper so that the man will not be alone.
Bíbélì yóò sọ ní iyì. Obìnrin yìí á dáa pé kó lè jẹ́ olùrànlọ́wọ́ kí ọkùnrin náà kó má bàa dá wà.
That is why, brethren, those of you that are sisters, when you want to marry,
Ìdí nìyí, ẹ̀yin ará. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ arábìnrin ní. Nígbà tó bá fẹ́ ṣe ìgbéyàwó.
it's good to look at the man and see the help you are going to render.
Ó yẹ kó wo ọkùnrin náà dáadáa kó o sì mọ ìrànlọ́wọ́ tó ṣe.
What is he doing for God?
Kí ló ń tó ṣe fún Ọlọ́run gan?
So that we can go and help him.
Kí o bá lè lọ láti ràn án lọ́wọ́.
God gave assignment to Adam.
Ọlọ́run ó fi iṣẹ́ kan lé Ádámù lọ́wọ́.
And Eve is supposed to go and help him.
Bẹ́ẹ̀ ni Éfà ó yẹ kó lọ láti lọ ràn án lọ́wọ́ ni.
I cannot imagine where God is taking me today without my wife. It's an impossibility.
Èmi ò wòye bí tí Ọlọ́run tó mú mi lọ lónìí láìsí aya mi kò bá má ti ṣeé ṣe.
She has been a very great, marvelous, fantastic helper in my life.
Wọ́n ti jẹ́ olùrànlọ́wọ́ àgbà yanu tí kò ṣeé fẹnu sọ nínú ayé tèmi.
I can't just dream life without her.
Mo kàn wòye kí n máa gbé ìgbésí ayé láìsí wọn.
And I'm so grateful to God tonight
Bẹ́ẹ̀ ni mo sì ń dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ̀.
for such a woman that God has brought into my own life.
Fún irú obìnrin tí Ọlọ́run tó ti mú wá sínú ayé tèmi.
Since morning, since last week, I've been preaching all over the whole place.
Láti àtàárọ̀, láti ọ̀sẹ̀ tó kọjá ni mo ti ń lọ tí mò ń wàásù kiri níbi gbogbo.
While in Ibadan, I parted, she went to Lagos.
Mo wà nílùú Ìbàdàn nígbà tá a kúrò níbẹ̀, àwọn lọ sẹ́kọ̀ọ́.
From Ibadan to Igbora
Láti Ìbàdàn èmi lọ sí Gbóọ̀rà láti lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn ọmọléèwé.
for student congress. I was back Saturday night,
Bẹ́ẹ̀ ni mo dé ní àṣálẹ́ ọjọ́ Sátidé.
and then Sunday morning, I was with Baptist Surulere.
Ní òwúrọ̀ ọjọ́ ìsinmi mo wà ní Baptist Church ní Sùúrùlérè.
We were having a very great meeting.
À ń ní ìpàdé ńlá kan níbẹ̀.
That Sunday alone, I preached three sermons.
Àní ọjọ́ ìsinmi náà mo wàásù ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Monday, Tuesday, till yesterday night.
Ní ọjọ́ Monday àti ní ọjọ́ Tuesday tí àṣálẹ́ àná.
And since morning, I didn't come out.
Bẹ́ẹ̀ ni látàárọ̀ wo ò jáde síta.
I have to pray, seek the word of God.
Mo ní láti gbàdúrà. Tó jẹ́ pé mo sì ń wo ọ̀rọ̀ Ọlọ́run.
My two mothers were down.
Àwọn ìyá àwọn àgbà méjèèjì ó rẹ̀ wọ́n.
She was there catering seriously.
Bẹ́ẹ̀ ni wọ́n sì wà lọ́dọ̀ wọn tó ń ṣe ìtọ́jú wọn gidigidi.
And I just imagine if she were not around, I mean, I would not be able to fulfill what God wants me to fulfill.
Mo wá wòye tí ò bá sí ní àyíká mi, n ò nílé lórí ọ̀fẹ́ láti ṣe nǹkan wọn nìtí Ọlọ́run fẹ́ kí n ṣe.
That's why when you want to marry,
Ìdí nìyí nígbà tó bá fẹ́ ṣe ìgbéyàwó.
Does this man has hunger for God?
Tí ọkùnrin yìí jó tiẹ̀ ní ìpẹ́bí fún Ọlọ́run?
Does he have a ministry?
Ìjó tiẹ̀ ní iṣẹ́ ìránṣẹ́ kan pàtó?
That's one of the signs of maturity.
Eléyìí jẹ́ àwọn ìmọ̀ye ti ìdàgbà nínú ẹ̀mí.
You just don't allow anybody to carry you away.
Kì í kàn ṣe pé kò kàn gbà kí ẹnikẹ́ni tó o bá rí kó kàn mọ́ gbé ẹ lọ.
Don't marry a man because he has money.
Àwọn ṣe fẹ́ ọkùnrin nítorí pé ó ní owó.
Money can come and money can fly away.
Owó lè wá, owó sì tún lè fò lọ.
Don't marry somebody because of beauty.
Àwọn ṣe fẹ́ ẹnikẹ́ni nítorí ẹwà rẹ̀.
No, beauty you see today may sag tomorrow.
Ẹwà tó rí lónìí ó lè sá nígbà tí ó di ọ̀la.
Let God initiate it. Don't go into a marriage that God has not given you the go ahead.
Jẹ́ kí Ọlọ́run kó fi lọ́lẹ̀, mọ́sẹ̀ lọ sínú ìgbéyàwó tó jẹ́ pé Ọlọ́run kò fi fún ọ.
So you will see here, God says, "I will make an help meet for him."
A ó rí ní èyí. Ọlọ́run sọ pé èmi ó ṣe olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún.
He's the one, those who find a good wife, the Bible says they find favor with God.
Ah.
God is the one that brings a good wife.
Àwọn tó rí aya rere, Ọlọ́run sọ pé wọ́n rí ojú rere níwájú Ọlọ́run. Ọlọ́run ló mú aya rere wá.
So you will see here that God is saying, "I'm going to bring a helper."
A ó rí ní èyí pé Ọlọ́run ní mo fẹ́ mú olùrànlọ́wọ́ wá.
So that this man will not be alone.
Kí ọkùnrin yìí kó má bàa dá wà.
Now, I want you to follow me and see how God made this helper.
Mo fẹ́ kí o máa tọ̀ mí lẹ́yìn. Kó o wá rí bí Ọlọ́run ti ṣe olùrànlọ́wọ́ yìí.
God is very awesome, very wonderful.
Ọlọ́run jẹ́ ohun ẹ̀rù jẹ̀jẹ̀. Ó jẹ́ ẹni àgbàyanu.
Look at verse 19.
Ẹ wo ẹsẹ̀ 19.
And out of the ground the Lord God formed every beast of the field and every fowl of the air And brought them unto Adam to see what he would call them. And whatsoever Adam called every living creature, that was the name thereof.
Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run sì ti dá ẹranko ìgbẹ́ gbogbo àti ẹyẹ ojú ọ̀run gbogbo. Ó sì mú wọn tọ̀ Ádámù wá láti wo orúkọ tí yóò sọ wọ́n. Orúkọ kórúkọ tí Ádámù sì sọ olúkúlùkù ẹ̀dá alààyè, òun náà ní orúkọ rẹ̀.
In verse 20, And Adam gave names to all cattle and to the fowl of the air and to every beast of the field.
Ní ẹsẹ̀ 20.
But for Adam, there was not found a help meet for him.
Ádámù sì sọ ẹran ọ̀sìn gbogbo àti ẹyẹ ojú ọ̀run àti ẹranko ìgbẹ́ ní orúkọ. Ṣùgbọ́n fún Ádámù ni a kò rí olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún.
Look at how brilliant Adam was.
Ẹ wo bí Ádámù bó ti lóye tó.
Adam was a genius.
À, ó jẹ́ ẹni tó mọ ìwé gidigidi.
A genius.
Ẹni tó lóye gidigidi.
You know what it means to bring all animals,
Ǹjẹ́ mọ tó jẹ́ láti mú gbogbo ẹranko wá?
all beasts, and the bird of the air.
Gbogbo àwọn ẹranko ìgbẹ́ àti gbogbo ẹyẹ ojú ọ̀run.
And every, the Bible says every fowl
Bíbélì sọ pé gbogbo ẹyẹ ojú ọ̀run pátápátá àti gbogbo ẹranko ìgbẹ́.
and every beast of the field. And God brought them to Adam.
Ọlọ́run ó mú wọn wá síwájú Ádámù.
And Adam was naming them one by one.
Ádámù ó sì sọ wọ́n lórúkọ lẹ́yọ kọ̀ọ̀kan.
He had a word of knowledge.
Ó ní ẹ̀bùn ti ìmọ̀.
It's wonderful.
Ó jẹ́ ohun àgbàyanu.
The anointing was heavy.
Ìfòróróyàn rẹ̀ ó jẹ́ ohun tó ga gidigidi.
But do you know, with all this ability,
Ǹjẹ́ ẹ sì mọ̀ pé pẹ̀lú gbogbo agbára àti oore ọ̀fẹ́ wọ̀nyí,
God said it was not good for him to be alone.
Ọlọ́run tí wàá sọ pé kò dára láti máa dá gbé.
This is a big lesson, brethren.
Eléyìí jẹ́ ẹ̀kọ́ ńlá lẹ́yìn ará.
The Bible said there was no helper meet found for him.
Bíbélì sọ pé kò sí olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún.
A man of great ability.
Èèyàn tó ní agbára tó tó eléyìí.
But there was no helper.
Ṣùgbọ́n kò sí olùrànlọ́wọ́ fún.
Can you imagine a man naming thousands and thousands of animals?
Ǹjẹ́ lè wòye ọkùnrin tó wá ń sọ ẹgbẹgbẹ̀rún lórí ẹgbẹgbẹ̀rún ẹranko lórúkọ?
And the second day, if you ask him, he will still be able to tell you the name he called them yesterday without missing it.
Àní ọjọ́ kejì tẹ́ bá sì tún bí ó lórí ọ̀fẹ́ láti sọ orúkọ náà fún ọ láì jẹ́ kó tiẹ̀ gbàgbé.
The brain of man before the fall was awesome.
A rí i pé ọpọlọ ènìyàn kó tó di ìgbà ìṣubú ó jẹ́ ohun tó ní agbára gidigidi.
And as he was calling them, God was saying, "Yeah, you are correct."
Bí ó sì ti pè wọ́n, Ọlọ́run sọ pé bẹ́ẹ̀ ni.
When the Asa will come and he will name Asa, God will say, "Yeah, you are correct."
Bí àṣà bá ti dé ní àṣà ni, Ọlọ́run sọ pé bẹ́ẹ̀ ni àṣà ni.
And you know, even among the eagles, there are different breeds of eagle. When they come, Adam will name them and God will say, "You are correct."
Bẹ́ẹ̀ ni nínú àwọn àṣà wọ̀nyí onírúurú ni wọ́n. Ádámù ó sì tún sọ fún wọn. Ọlọ́run sọ pé bẹ́ẹ̀ ni orúkọ rẹ̀ náà ni.
When giraffe and lion came and elephant and all this, Adam will name them. God said, "Wow, excellent guy."
Nígbà tí àwọn kìnìún, gbogbo àwọn erin, onírúurú ẹran tó bá dé, tí Ádámù bá ti pè wọ́n lórúkọ, Ọlọ́run sọ pé àá bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni orúkọ wọn.
And yet God said there was no help found for him, meet for him.
Síbẹ̀síbẹ̀ Ọlọ́run sọ pé kò sí olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún.
The great lesson I want you to learn here.
Ẹ̀kọ́ ńlá tí mo fẹ́ kí ẹ kọ́ nìyí.
Because there are some of us that are men.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ wá wà tó jẹ́ pé ò lóye.
They say, "I don't need this woman.
Pé wọ́n wò tẹ̀ nílò obìnrin sẹ̀.
I am a successful man.
Ẹni tó ti ṣàṣeyọrí ni mí.
I am brilliant. I will feed her.
Mo lọ́gbọ́n.
I will clothe her.
Èmi wọ́n raṣọ fún un.
Let her sit at home.
Ẹ ṣàjẹ́ kó jòkó sílé.
I don't think I really need her contribution."
Èmi ò tiẹ̀ rò pé mo nílò pé kó máa fi nǹkan kan kún fún mi.
That is arrogance.
Àní ìgbéraga leléyìí.
You are not as brilliant, as successful as Adam was, but God was saying that life will still be better.
Ò lọ́gbọ́n tàbí kó lóye àti àṣeyọrí bíi ti Ádámù. Síbẹ̀ Ọlọ́run sọ pé ayé rẹ̀ yóò dára sí i.
Adam was having control over everything. Can you imagine?
Ádámù olóńṣàkóso gbogbo, ǹjẹ́ lè wòye eléyìí?
He had awesome, awesome power with God.
Ó ní agbára tó pọ̀ gidigidi pẹ̀lú Ọlọ́run.
He had dominion under God to extend the kingdom of God on the earth.
Ó ní àṣẹ lábẹ́ Ọlọ́run láti máa ṣàkóso gbogbo ayé.
And yet God was saying it's not good.
Àti bẹ́ẹ̀ Ọlọ́run ń sọ fún pé eléyìí kò dára.
It's not good.
Kò dára.
There are some women that think that because they are able to make a lot of money, they say, "Well, my husband, just forget about me.
Àwọn obìnrin kan wà tó jẹ́ pé Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ láti ní owó. Wọ́n á sọ pé ìwọ ọkọ, jọ̀ọ́ ṣáà ti gbàgbé nípa tèmi o.
I don't know that I just give birth to children for him. That's all. He doesn't have anything to say.
Tí mo nílò òun náà ni pé kí n bí ọmọ fún kò ní nǹkan kan láti sọ fún mi.
In fact, I am more brilliant than him.
Mo gbọ́n jù.
Jù lọ gan-an.
God is saying here, it's not good for you to be alone.
Ó ní kò dáa fún ọ kó o máa nìkan gbé.
There are certain things that you will never, never be able to attain that God wants you to attain when you are operating alone.
Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ò ní lè lóore ọ̀fẹ́ láti dé gbèdéke yìí tọ́lọ́run sì fẹ́ kó o débẹ̀ tó o bá ń dá nìkan gbé.
We need to have this understanding
A nílò láti ní ìmòye eléyìí.
that, look, God wants us to have, not to operate alone.
Pé Ọlọ́run kò fẹ́ kí a máa dá nìkan ṣe ohunkóhun.
Now, let's go further.
Báyìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Then in verse 21, and the Lord God caused a deep sleep to fall upon Adam, and he slept.
Ní ẹsẹ̀ 21.
And he took one of his ribs and closed up the flesh instead thereof. And the rib which the Lord God had taken from man made he a woman, and brought her unto the man.
Olúwa Ọlọ́run sì mú oorun èjìká kùn Ádámù, ó sì sùn, ó sì yọ ọ̀kan nínú egungun ìhà rẹ̀, ó sì fi ẹran ara dí ipò rẹ̀. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà náà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ obìnrin, ó sì mú tọ ọkùnrin náà wá.
Listen to me.
Ẹ tẹ́tí sí mi.
Those of you that are not yet married, this is the way to find a wife.
Ẹ̀yin tẹ́ ò tí ì ṣe ìgbéyàwó. Bí a ti rí aya gan leléyìí.
As a man, when you are mature for marriage,
Gẹ́gẹ́ bí ọkùnrin nígbà tó bá ti dàgbà láti ṣe ìgbéyàwó.
God put Adam to sleep
Ọlọ́run ó mú kí oorun kó kun Ádámù láti lọ wá aya fún un.
to get a wife for him. If you are not asleep, God cannot get a wife for you.
Tí o ò bá sùn, Ọlọ́run ò ní lè ráya mú fún ọ.
You see, as I told you at the beginning, that God was the one that initiated the idea.
Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín pé Ọlọ́run gan ló mú ìmọ̀ yìí wá.
Even when God brings the idea to you that now is the time to marry,
Nígbà tí Ọlọ́run tó bá tiẹ̀ mú ìmọ̀ yìí wá pé kò ó dàsìkò fún ọ báyìí láti ṣe ìgbéyàwó.
you still have to be careful so that you will sleep.
Síbẹ̀síbẹ̀ o ní láti kíyèsára kí o bá lè sùn.
If Adam were awake, God cannot find a wife.
Tó bá ṣe pé Ádámù ó la ojú rẹ̀ ní Ọlọ́run ò ní lè lóore ọ̀fẹ́ láti wá aya
God has to put Adam to sleep
Ọlọ́run ní láti mú kí Ádámù kó sùn.
so that a wife can be brought for him.
Kí a bá lè mú aya tọ̀ ọ́ wá.
Listen to me.
Tẹ́tí sí mi.
Young boys and girls, our single adults that are still looking to God,
Ẹ̀yin ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin. Ẹ̀yin ọ̀dọ́kùnrin àtọ́dúnbìnrin wa tẹ̀ sí wojú Ọlọ́run fún ọkọ tàbí aya.
you have to sleep spiritually.
Ẹ ní láti sùn nínú ẹ̀mí.
In other words, your flesh must be dead
Ìyẹn ni pé ẹran ara rẹ ó ní láti kú.
so that when you are put to death,
Pé nígbà tá a bá ti mọ tá a bá ti pa ẹran ara rẹ kú nípa ti ẹ̀mí.
spiritually, then God can come to help you.
Ọlọ́run lè wá láti ràn ọ́ lọ́wọ́.
So that your flesh will not interfere, self-will will not interfere with God's program for your life.
Ẹran ara rẹ, ìfẹ́ tara ẹni kó má bàa fi agagbága pẹ̀lú ètò Ọlọ́run.